Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa ba ìmùlẹ̀ yìí jẹ́, ẹ bàjẹ́, mi ò ṣe mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Pa mí. Ọmọ àpọ̀ gbọ́dọ̀ dárò ṣẹ̀ṣẹ̀, tó bá dárò ṣẹ̀ṣẹ̀ nǹkan bàjẹ́.
Tí n bá ti rí àwọn olówó báyìí, ṣe ló máa ń ṣe mí bí pé kí n gbá gbogbo wọn, kí n kàn gbá wọn, kí n dẹ̀ gbẹ̀sán.
Inú tèmi tiẹ̀ wàá dùn pẹ́yìn tẹ́ ẹ ní lárí tẹ́ ẹ lálùbáríkà yìí ilẹ̀ fẹ́ kó wọnú apartment.
Ó ṣe, ó ṣe.
Ṣé ẹ ráwọn tó kókó ni? Àgbà yahoo ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ sẹ́ńsù.
Yahoo.
Àwọn sẹ́ńsù làwọn tó ń gbé níbi tẹ́lẹ̀.
Sẹ́ńsù.
Tó máa ń gbé mọ́tò kọjá báyìí, wọ́n mọ̀ play orin, wọ́n mọ̀ láòdù ẹ̀. Bóyá wọ́n lọ́wọ́ láti yàgò wà láwa orin ìgbọ́kúgbọ́ wọ́n máa ń gbọ́.
I give you 3 days. I want you back.
Abẹ́ta kẹ́hìntì wá àkọ́ṣe sí. If not, máa gbégbèsè tó yẹ kí n gbé lórí ọ̀rọ̀ yìí.
I have to do something about it.